Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, Gómìnà Ṣèyí Mákindé, ó mà ti jẹ́ kó di mímọ̀, ó ti tú àṣírí ńlá olórí ẹni tí yóò gba ipò gómìnà lọ́wọ́ ẹ̀ lọ́dún 2027, tó sì jẹ́ kí gbogbo olóṣèlú ìpínlẹ̀ Ọ̀yọ́ mọ̀ wípé òun kò ní ṣàtìlẹ́yìn láìláì fẹ́ni tó bá ti lé ní ọdún 52, 52 years of age lọ sókè. Nínú ọ̀sẹ̀ tá a wà yìí ní gómìnà Ṣèyí Mákindé tí yóò parí sáà ọdún 8 ẹ̀ ní ọdún 2027 ló máa tú àṣírí lásìkò tí abẹnugan Ilé Ìgbìmọ̀ Aṣòfin ìpínlẹ̀ Ọ̀yọ́, Ọ̀nàrẹ́bù Adébọ̀ Ògúndòyìn, tó gbé ètò kan kalẹ̀ pẹ̀lú àwọn akẹ́kọ̀ọ́ iléèwé University of Ibadan, ìyún ilé ẹ̀kọ́ gíga ìjọba àpapọ̀ tó wà ní ìlú Ìbàdàn, tí wọ́n ṣe lórí ọ̀rọ̀ àwọn ọ̀dọ́ lórílẹ̀‐èdè yìí. Gẹ́gẹ́ bí àlejò pàtàkì lọ́jọ́ náà, nígbà tó ń sọ̀rọ̀, gómìnà Ṣèyí Mákindé ní nígbà tóun di gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ ní nǹkan bíi ọdún 5 sẹ́yìn, ó ní òun wà lọ́mọ ọdún bíi 51, 51 years of age. Ó ní nígbà náà nínú ìtàn ìpínlẹ̀ Ọ̀yọ́, ó ní gómìnà alágbádá tí ọjọ́ orí ẹ̀ kéré jù. Ó ní bẹ́ẹ̀ làwọn èèyàn wò gẹ́gẹ́ bí ọ̀dọ́. Ó ní ṣùgbọ́n nígbà tóun ti pọ̀ ní ọdún 56 báyìí, 56 years of age, ó lóun mọ̀ bára òun ṣe ń rí, tóun sì mọ̀ pé ẹni tó bá ti tó iye ọdún náà kì í ṣe ọmọdé mọ́, bẹ́ẹ̀ ni ọjọ́ ti lọ lórí ẹ̀. Fún ìdí èyí, Mákindé wá ní bó bá dọdún 2027, òun kò ní ṣàtìlẹ́yìn fún olùdíje kankan tó jọba orí ẹ̀ bá ti pé ọdún 52, 52 years tàbí lọ sókè. Gbàrà tí Mákindé sọ̀rọ̀ yìí, ẹni ọ̀rọ̀ yìí mà ti dá ọ̀rọ̀ awuyewuye ńlá sílẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Bẹ́ẹ̀ ló jẹ́ wípé àwọn kan tiẹ̀ tó ń sọ wípé ó dà pé Mákindé ń fọgbọ́n sọ̀kò ọ̀rọ̀ ránṣẹ́ sí Àbújá, èèyàn ilé ìjọba orílẹ̀-èdè ni, pé òun kò ní ṣàtìlẹ́yìn fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu ní ọdún 2027, nítorí bó bá fi ní ẹni tó ti lé ní 50 ọdún ó ti dàgbà jù fún ipò gómìnà, kí wàá ní yóò sọ fún ẹni tó ti lé ní 70 ọdún fún ipò ààrẹ tó ju ipò gómìnà lọ, tí wàhálà tó pọ̀ lọ́nàkọnà.